Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ògo rẹ̀ bà mí. Ẹlẹ́mìí o. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Aládé o. Ẹlẹ́mìí o. Ọlọ́lá inú o. Onítẹ̀ o. Ẹlẹ́wà o. Aládé o. Ìkìdá ògo. Ọlọ́lá inú o. Akọ́dá ògo. Ẹlẹ́wà o. Ògo nínú o. Ìkìdá ògo. Aṣáájú ògo. Akọ́dá ògo. Aṣáájú ògo. Ògo rẹ̀ bà mí o. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Ẹ̀rù ògo rẹ̀ bà mí. Ológo ẹ̀rù ògo rẹ̀ bà mí o. Bàbá ológo. Ẹlẹ́mìí o. Ìgbà odò.
Good afternoon.
Good afternoon.
Please, I want to see you.
No problem.
Let us go. Fún mi lórúkọ mi, kí ni lórúkọ ẹ̀?
Kíkẹ́.
Okay. But tó jẹ́ familiar ní àdúgbò wa yìí.
Níbo nìyẹn?
Ní ẹ̀ street kejì yẹn, mo máa ń always rí ẹ̀ ń bẹ̀.
Ah, kò ń ṣe mọ́.
Anyway, bóyá méjì méjì lọ́lọ́run dá ń ṣá.
Bẹ́ẹ̀ni.
Má bínú, so nǹkan mo kàn fẹ́ gẹ́ fún ọ̀rọ̀ kékeré kan ni.
Bá nìkan náà.
Mo like ẹ, so tó bá mind, mo fẹ́ kí èmi àti ẹ, mo fẹ́ ká jọ máa fẹ́ra.
Mi dúró yín látàrọ tẹkọ̀ waste time mi ní for necessary reason. Ẹ wo ra yín, ẹ wò mí, àwa compatible. Orúkọ yín kò dùn gbọ́ létí, ẹ̀yin fúnra yín gan. Ẹ tún wá ń dárú èmi dúró. Ẹ mọ àwọn level yín, àwọn sàwáwù yín tẹ kẹ́ máa dá dúró lọ́nà. Àbẹ́ ẹ̀ wá wù yín tẹjọ máa ń kọjá tẹ máa dá dúró. Ẹ má tún dá mi dúró mọ́ o, torí mi ti ẹ̀sìn náà àwọn sàwáwù yín mi pẹ̀lú àwọn level yín tẹ̀lé máa dá dúró. Tẹ bá dẹ̀ ti ń kọjá lé ayé yín, tẹ bá tún tún lé ayé yín wá, tí mọ́mì yín bá bí yín, tó bá kí wọn kú ewu ọmọ, ẹ má ever ever dá mi dúró mọ́. Ṣé fẹ́ tí yín gbọ́? Ṣé gbọ́ àbẹ́ ìdáhùn? Kẹ́ gbọ́ mi bẹ́ẹ̀.
Let's go.
Àforí kọ́ máa tilẹ̀kùn mọ́nú ilé. Àforí. Bó ló wá wà? Báwo ni ṣe gbogbo nǹkan tí mo ní kó ṣe ń kọ́?
Gbogbo ẹ̀ ni mo ṣe, màmá mi.
O ti parí gbogbo ẹ̀?
Bẹ́ẹ̀ ni, màmá mi.
Àwọn lọ́wọ́ ẹ tó ń kọ́ lẹ́kùn mi.
Ẹ káàsán ma.
Báwo ni? Kí ló wá ṣe tójú ẹ dọ̀ọ̀bà?
Mo idiot kan máa ní mò ń bọ̀, mo bá pàdé idiot kan ló bá ní òun fẹ́ fẹ́ mi pẹ́pẹ́ sí i, ló bẹ̀rẹ̀ gbogbo sórí ìdílé wọn, ló ń wá kinní kan kinní kan, kò máa wọ́n ṣàwáwù ẹ̀ tí ó yẹ kó máa pè. Èmi yìí ló wá rí pé òun fẹ́ pè.
Ṣòrí Kíkẹ́, mo ń sọ fún ẹ, ìwọ àtẹnu ẹ̀yìn. Kò ń ṣe dandan kó bù náà. Mo jẹ́rìí ẹ, mo mọ̀ pé wà á ti insult ẹ̀.
Mo fún gbogbo èsì ọ̀rọ̀ ẹ̀, gbogbo nǹkan tó yẹ kó gbọ́ ló gbọ́.
Mo jẹ́rìí ẹ̀. Next time, èèyàn kì í máa ń ṣe bẹ́ẹ̀, èèyàn máa ń discharge wọn ni.
Àmọ́ mi ẹ̀yin lẹ wò bẹ́ẹ̀.
Ìwọ Ọlọ́run á kó ẹ yọ.
Àmín.
Àforí. Ó ṣáàjò ti ṣe gbogbo ẹ̀ tán. Kí èmi máa lọ sí i.
Ṣé ẹ̀bí ń gbóhùn fẹ́ dá sọ̀rọ̀ fún mi, màmá mi?
Wọ́n náà ó mọ̀ kó ti pẹ́ nu ilé ìsọ̀ àti di family.
Ẹ rí ọ̀rọ̀ ọmọ kíkẹ́ yẹn, mo wò pé ọ̀rọ̀ ẹ̀fọn ṣojú lásán.
God forbid. Mo kò kí ni ìtumọ̀ yẹn?
Mo ò bá ní pé ẹ̀mọ́ pé kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo bá ní kí n mú yín lọ sábúlé ọ̀dọ̀ àwọn daddy mi. Ó bá yín ṣe àwọn àjò kan fún ọmọ yẹn. Ká lè mọ̀ nǹkan tó ń ṣe ọmọ yìí torí kò ń ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, màmá mi.
All right, ṣo ti gbọ́?
Ẹ̀gbọ́n màmá mi.
Bọ̀ bí ìgbà wo la lè lọ?
Wọ́n ní ìgbà tẹ́ bá ti ní ó yá ni.
Bóyá tó bá di lọ́la ni.
Mo ti gbọ́, màmá mi.
Ó ṣe gan, Ọlọ́run á tún tì wọ́n náà ṣe ṣe o. Nǹkan tí mò ń sọ nìyẹn pé a ti di family, we are family, ó ṣe gan.
Yes, màmá mi.
Báwo máa yẹ ṣòro ayé mi sí báyìí lórí ọ̀fẹ́? Ọlọ́run ràn mí lọ́wọ́ o. Má máa yẹ ṣe báyìí. Gbogbo àwọn tí mo kó lè bá mi wá ẹni mo ti lọ síbẹ̀. Wọ́n dẹ̀ láwọn ọmọ ọbẹ̀ nítorí Ọlọ́run. Má máa yẹ ṣe ra rẹ̀. Mo nífẹ̀ẹ́ nìyí o, mo nífẹ̀ẹ́ mi. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ mi. Òun dẹ̀ ni máa fẹ́. Ọlọ́run bá mi wá ẹni jáde nítorí Ọlọ́run bá mi wá. Mo dẹ̀ máa wá ẹni máa rí kan. Ibi tí máa tún lè mú ẹsẹ̀ mi ìfi rìn láti rí ẹni, ibẹ̀ ni máa gbogbo ibẹ̀ ni máa tún dé tí máa fi rí ẹni. Ọlọ́run ṣàánú mi o.
Jẹ́ kọ́rọ̀ ayé mi lójútùú.
It's like you don't even know your body is so fine. Melanin for the win, oh. Your smile is messing with my mind. Just call my phone, make it ring, oh. Let me just look at your face, oh baby. I'll never forget this now. May you just come to my place, oh baby. I might never let you out. Your sister driving me so, so crazy. Almost he gets me, oh. Almost he gets me, oh. Oh, yeah. Baby, you're a 10 over 10. Now wetin I dey tell all my friends? I brag about you, ain't no send, oh, I don't send. Oh, I wanna tell you what's on my mind. I'm giving you love, yeah. I'm giving you love, and you're the one.
Ashola, please go and call me Afọlú. Tell him that I'm calling him. I'm so tired.
Ẹ káàsán máa ń Ẹ̀sìn máa ń.
Ẹ káàsán. You need to go and sit down. Afọlú.
Àwọn mi.
Ṣé o bínú pé látijọ́ tó ti bá mi sọ̀rọ̀ yẹn pé bóyá mi take any step or something like that?
Mo bínú mi.
Jọ̀ọ́ má bínú torí èèyàn mọ̀ nǹkan téèyàn fi ń ṣẹ̀yàn. Ṣùgbọ́n pé látìgbà tó ti bá mi sọ̀rọ̀ yẹn, bàbá yìí mọ̀ pẹ́ tán fi ń wálé wọn. So mi ì dẹ̀ fẹ́ kó mọ̀ pé bóyá a lọ síbì kan. Ṣó dẹ̀ wọ́n pọ̀nà yín yẹn kẹ̀ ó jìn díẹ̀.
Bẹ́ẹ̀ni.
So tó bá lọ lọ before ká tó dé, á ti dé.
Bẹ́ẹ̀ni.
But next week, ó lóun ń travel. So tó bá ti travel next week yẹn, so wàá lè mú mi lọ sí ìlú yẹn.
Sí problem màmá mi.
Okay.
Ẹ̀sìn.
Nǹkan tí mo kàn ní kí n sọ fún ẹ ní kó má rò pé bóyá mo fi ojú overlook nǹkan tó sọ fún mi o.
Mo ti gbọ́ màmá mi. Ẹ ṣé màmá mi. Ẹ̀sìn.
Tètè máa lọ sí ẹnu géètì yẹn padà.
Mo ti gbọ́ màmá mi.
Ṣé Ọlọ́run á ràn wọ́n náà lọ́wọ́ náà rárá lànà.
Àmín mà.
Ó ṣe gan.
Ẹ̀sìn.
In fact, tó bá ń sọ̀rọ̀ pé ọmọọṣẹ́ tó ń ṣe bí family tíyàn téèyàn tiẹ̀ lè mọ̀ pé ọmọọṣẹ́ rárá, owó àkòrí yìí ni ìwọ náà kẹwàá rèrè ẹ̀ lágbára Ọlọ́run. So. Kíkẹ́! Kíkẹ́! Wọ́n lè máa kàyàn lóhùn.
Má bínú mà.
Ẹ báwo ni tí mo sọ pé ó máa lọ ńkọ́?
Òrùn yìí pọ̀ o, láwọn òrùn ìbáyìí ó lè máa ń fa malaria mi.
Wọ́n tún dé o. Òrùn eléyìí tún fa malaria.
Àwọn òrùn báyìí ó máa ń fa malaria mi. Mi ì lè torí bóòrùn.
Mo ti gbọ́, so tó bá dẹ̀ lọ lẹ̀ ṣáwà lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, dúró ná. Lóru mo ń gbọ́ àwọn orúkọ kan tí ò tiẹ̀ ní mẹ́ni, that stupid guy yẹn, mò ń gbórúkọ ẹ̀. Kí ló dé?
Ọmọ mi, ẹni tí mo fẹ́ fẹ́ nìyẹn.
Tó fẹ́ ṣe kí ni?
Ẹni tí mo fẹ́ fẹ́ òun nìyẹn.
Kì í ṣe lójú ẹ̀mí mi.
Mọ́mì, ìṣojú ẹ̀mí náà ló máa jẹ́ o. Òun ni mo nífẹ̀ẹ́ sí, òun
My dear, you are welcome. Báwo ni?
Kí ni gbogbo nǹkan tí mò ń gbọ́ tí ẹjọ́ ń fà?
Kíkẹ́ ni o.
Kíkẹ́.
Mọ́mì ní kẹ́ bá mi bí o.
Ẹ ìwọ náà wo rẹ kó wo rẹ sí bọ̀bọ̀ yẹn. Boy tó pè ní ìwọ náà God so God.
And his name is Kumbi, Daddy.
Kumbi.
Kumbi.
Ah. It's not your level.
Daddy, ó ní level jù mí lọ. Level ẹ̀ báyìí gàgàgà ní jù mí lọ. Èmi gangan ni mi ní level lọ́dọ̀ ẹ̀.
Eh?
Bẹ́ẹ̀ ni, Daddy.
Ah. Anyway, mo kàn fi gbé ìyá ẹ lẹ́nu jó ni. Màmá ò mọ̀ ń pa love rárá.
Love gbà yẹn làwọn
Màmá ò mọ̀ ń pa love rárá at all.
Wọn ò mọ̀ ń pa rárá.
Ẹ bá wá èmi gangan náà pè love.
Bẹ́ẹ̀ni.
Mo understand love.
Yes, thank you, Daddy.
Kíkẹ́ my baby.
My daddy, my daddy.
Ah, o ṣe, o ṣe, o ṣe, o ṣe.
Thank you, Daddy.
Wọlé lọ, wọlé lọ, wọlé lọ.
Thanks for understanding, Daddy.
Ah.
Dear, why you deceiving her? Let her know the truth.
Bísí. Nǹkan bẹ̀.
Ẹ kí ni?
Díà, díà, nọ́mbà ti gba ọmọ.
Nọ́mbà bá wo àtà o.
Mo fi gbé lẹ́nu tó ní ẹ ti sùn. Ah, eléyìí ò ṣojú lásán. Eléyìí ò ṣojú lásán. N tó ṣẹlẹ̀ ní pé ní àárọ̀ ọ̀la, kùtùkùtù àárọ̀ ọ̀la, màá fly ọmọ ẹ̀ out.
Better.
Eh, what am I hearing, Daddy? I'm not going anywhere o. I'm not traveling to anywhere.
N tí mò ń sọ ni wípé ìwọ àti o àfẹ́sọ́nà ẹ̀ máa jọ lọ ṣe.
No, we will stay in Nigeria.
Ok. Ṣé Nàìjíríà lẹ fẹ́?
Nàìjíríà la fẹ́.
Ok. Má worry, gbogbo yẹn ni máa ṣe. Má worry, wọlé lọ, wọlé lọ.
Okay, sir, thank you.
Ah, ayé mi lè rí ìdí a.
Máa lọ rí pásítọ̀. Máa lọ rí pásítọ̀.
Better, máa lọ better, Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ọlọ́run máa ràn yín lọ́wọ́, ìyá mi ní pásítọ̀ ni o. My only daughter. Yeah. How was the night?
Oh, sweetheart, I'm fine.
Thank God. Hello, baby. Are you not going to your friends again? I trust you. Because you told me yesterday that you're going to your friend's place this morning. Stand up. Get inside. Me and I don't want to talk. Okay? Later.
My boy, be a good boy. Oh,
Yeah. Ọ̀dà kọ́ mi.
O ṣé, my dear.
Lánàá yẹn, wípé ẹ ti weak gan-an, ó rẹ̀ yín, so I don't want to disturb you and ask you anything. Tó bá dẹ̀ di láàárọ̀ pé màmá mi báwo dé níbi tí ẹ lọ yẹn?
Ohun tí pásítọ̀ sọ lágbára gan.
Àṣà ò, kí ló máa lọ ṣẹlẹ̀?
Wọ́n ló ṣe èèyàn kan.
Ta ló wá ṣẹ̀? Ta ló lè ṣẹ̀? Kí ló ń ta àbí?
Irú béèrè wo ló ń béèrè lọ́nà? Ṣé bí wo ló mọ̀ wọn tí oní wọn wá wọn fẹjọ́ sùn ẹ̀? Irú béèrè lọ́bìnrin lọ́nà.
Ọkọ mi, má bínú tí a ń bí yíyan tó bínú náà. Kí ni mò ń gbà tí mi mọ ẹni tó ṣẹ̀ ni wọ́n ṣe wò pé ta ló lè ṣẹ̀? I'm sorry, ẹ jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
Better.
Kí wọ́n lọ sọ? Kí wọ́n lọ sọ?
Anyway, ara àwọn iṣẹ́ tó ní kí n ṣe, mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀, ètò jù náà mo ti ṣe lánàá.
Ah, kò ṣe ọkọ mi, kò tí mo láìkẹ́ ẹ ní.
My dear.
Yeah. Sorry, sorry, má bínú. Akókó ní kò mú.
Àmọ́ ohun tó wá jù bẹ́ẹ̀ ni pé wọ́n ní máa gbà àwẹ̀ ọjọ́ 3.
Wọ́n ní o máa gbàwẹ̀ ọjọ́ 3, àbí wọ́n ní a máa jọ gbàwẹ̀ 3 days? Ó mọ̀ pé ọmọ yìí glory wa ọjọ́ ọ̀la ni náà. So a máa jọ gbà ni.
Tó bá ti sọ bẹ́ẹ̀.
A máa jọ gbà ni. Agbára Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. Ti gbọ́.
Mo ti gbọ́.
Ẹ̀dẹ̀ wá wò wọ́n, Ọlọ́run tó wà lẹ́yìn wa. Ó ló yẹ kí n gbómi yẹn fún ilé ẹ̀kọ́, mo ní kẹ́ ẹ mọ́ sọ pé ẹ̀yẹ̀ mú. So tó bá pẹ́ ẹ ti mú sí, ṣé mo pé àní lè gbà àwẹ̀ yẹn?
Orí ìsọ̀nà.
So gbogbo àwọn ọlọ́mọ bèrè.
Láàárọ̀ ọ̀la. Àmọ́ jẹ́ kí àwẹ̀ yìí kó bẹ̀rẹ̀ nísinsìnyí.
That's better. Nǹkan tí mo expect lẹ́nu yín nìyẹn. Ẹ jẹ́ ká gbà léni, ká bẹ̀rẹ̀ léni. Ṣé ti gbọ́? Mo ṣe ọkọ mi. Ọlọ́run á túbọ̀ wọ́n lágbára Ọlọ́run á jèrè wọn lágbára
Ti sú ẹ̀, ti sú ẹ̀, jókòó.
Ẹni tètè sá lọ fún wa, mi ò ní ṣe pọ̀ ọ̀sán gan o.
N tí mò ń sọ tí ò tètè yé ẹ nìyẹn. Ọmọ mi tó dáa. Kí wá ṣe gbogbo ìgbà ló yẹ kí o máa fi ẹnu jójójójójó máa kó bá rẹ.
That's true, Daddy.
Bó bá rí anybody tó sọ̀rọ̀ sí ẹ tàbí tó sọ ohun tí o ò fẹ́, fílẹ̀ fọlọ́run kó walk away. Ẹnu máa ń kó bá yẹn.
Ìwà tí ẹ̀dùn pẹ́ lọ́wọ́. Okú tólúwa ti ṣẹ́ báyìí, kò ní gbérí mọ́ lágbára Ọlọ́run.
Àmín,
Olúwa ṣe.
àmín. Ah, Olúwa mi.
Ẹ ká sọmọ, ẹ ká sọ̀rọ̀.
Àforíkí ló tún dé.
Ẹnìkan béèrè ṣíkẹ́ ní ẹnu géètì mi.
Ọkùnrin àbóbìnrin? Báwo ló ṣe rí? Ẹ ní kó wọlé, ní kó wọlé, ní kó wọlé.
Ṣé ẹ ti fìpàdé sẹ́ni pé ẹ fẹ́ wá introduce tiwa lẹ́nu? Tẹ́ ẹ̀ sọ fún ẹ fẹ́ fi ṣe surprise.
Mi ì mọ̀ tán.
Díà, anyway, yá ẹ máa gbé.
Ọ̀gá, nǹkan bẹ̀rẹ̀ ìkọlẹ̀ yìí.
Àforí.
Jọ, ṣé wọn pé méjì? Lọ bá mi tó sẹ́nu géètì.
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Kíkẹ́.
Pé kí ni?
Ta lélẹ̀?
So ìwọ ni.
Kúnbi.
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Kíkẹ́, ẹ jọ̀ọ́ sà.
Ṣóun rí kí n bẹ́ẹ̀ bẹ Kíkẹ́.
Ẹ bá mi bẹ̀ Kíkẹ́.
Ó dáa, kí ló ṣe fún Kíkẹ́ o?
Àbí?
Ọjọ́ tí mo bá sọ̀rọ̀ fẹ́ ni mo tó sẹ́jọ́ yẹn, ó sọ̀rọ̀ sí mi gan-an, ó sọ̀rọ̀ sí mi gan-an.
Ẹ kí ló wá ṣe?
Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀.
Ẹ kí ni nǹkan tó
Kí ló yẹ? Òkè ó bá sọ̀rọ̀ fẹ́.
Nǹkan tó ṣe fún mi dùn mí ni, daddy. Ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ Kíkẹ́, ẹ jọ̀ọ́.
Ẹ pé kí náà fẹ́ bẹ?
Ẹ kí ni mo fẹ́ bẹ Kíkẹ́ fún? Kíkẹ́ àbí?
Ọjọ́ tí mo bá sọ̀rọ̀ fẹ́ ni mo tó sẹ́jọ́ yẹn, ó bú mi gan-an, ó bú mi, ó bú mi gan-an.
Mo ló ìṣẹ́ ò tí ì ṣe.
Ah, mo ṣẹ̀, mo ṣẹ̀, ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ kí ni nǹkan tó wá ṣe?
Kí ni nǹkan tó ṣe pàtó?
Ìyá tó bú mi gánjọ́ yẹn, mo wá. Èmi ní kẹ́hìn kan lọ sọ̀rọ̀ sí báyìí, ó kọ tí àti bàbá sọ mi lókun lọ wò. Ah, mi náà lè gbádùn tó gbogbo yẹn o. Bọ̀ má worry, wàá gbélé gbọ́.
Ẹ ò kú ò tí ì ṣẹ́ náà, òun náà ló ìṣẹ́.
Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹjọ́ tó rò kalẹ̀ yìí.
Àbí?
Bẹ́ẹ̀ni, ẹ bá mi bẹ̀. Mo wá ìgbà tó pa ayé tí ò dá mi lóhùn, mo wá mo yíwọ́ padà, mo lọ yíwọ́ padà sí i. Ibi tí iyọ̀ bá wà, ibẹ̀ ló ń somi sí. Ibi tí ṣúgà bá wà, ibẹ̀ ni èèrà ń tọ̀ wá. Ibi tí èmi Kúnbi wà, ibẹ̀ ni kí ìwọ Kíkẹ́ kò tí wá bá mi. Ẹnu tí gbìn ẹ fi bórìṣà ní kó fi gbolẹ̀ níwájú èmi Kúnbi. Padà sí i.
Ẹ
Ẹ bá mi bẹ̀.
Dájúdájú, ìwọ ni kòkòrò tó wà ń di ẹ̀fọ́ tó ń jẹ̀fọ́.
Ah! Ìwọ ló dá mi láàmú nínú ilé láti jọjọ tí ò jẹ́ gbádùn ọmọ mi.
Kíkẹ́ jọ, torí jì mí, Kíkẹ́.
Ah! Ẹ díà, ṣé ọkùnrin máa ń ṣoògùn ni? Mi ì rí bí sọkùnrin ti ṣoògùn rí. Sọ ọkùnrin ń ṣoògùn, ọkùnrin tójú wọlé.
Ẹ bá mi bẹ̀, ẹ jọ̀ọ́.
Ah!
Ẹ ṣó wá ráyé ẹ lóde náà?
Ṣé
Ṣó ráyé ẹ lóde? Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àdúrà, òun ni ò jẹ́ ń fi ojú sunkún ọmọ. Ah! Kíkẹ́ ti dáríjì ẹ o, àmọ́ lọ yíwà owó ẹ padà.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá Kíkẹ́ ṣe tiẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe tèmi, gbogbo bí mo ṣe wà yìí.
Kíkẹ́ àbí?
Bẹ́ẹ̀ bá Kíkẹ́ ṣe tiẹ̀, bẹ́ẹ̀ mi náà ṣe tèmi.
Gbàdúrà sọ́lọ́run, ẹ lọ gbàdúrà sọ́lọ́run ni.
Májá tó bá jẹ́ ọmọ wa náà àní tánù.
Lọ sọ́dọ̀ pásítọ̀. Ẹ my dear, ẹ a máa lọ sọ́dọ̀ pásítọ̀, ṣùgbọ́n sórí ń sìn sórí pé tó ní kà méjì á fi kan ṣe rẹ̀ wé tó fi ṣe rẹ̀ báyìí sìn.
Ẹ jọ̀ọ́.
Ìwà wa ti dáríjì ẹ o.
Àwa ti dáríjì ẹ.
Ó ń ṣògo lórí ìtẹ́ o, ògo lọ́wọ́ láṣọ, ó lójú ògo ni. Ẹ̀dá ọ̀run fògo fún àràmàǹdà ògo tó yí wọn ká. Bàbá ológo jùlọ tó dáhùn.